Oríṣiríṣiì ọ̀rọ̀ ló ń jáde o. Oríṣiríṣiì ọ̀rọ̀ ló ti ń bọ́ síta lórí ọ̀rọ̀ ìdìbò abẹ́nú, ìyẹn direct primary nínú ẹgbẹ́ òṣèlú Accord Party, àti bí àwọn igun kan nínú ẹgbẹ́ òṣèlú Accord bí wọ́n ṣe nawọ́ Alhaji Oríyọmi Hamzat sókè gẹ́gẹ́ bí ẹni tí ó máa jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú Accord fún ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, àti bí igun míì bí wọ́n ṣe nawọ́ Kúnlé Gùdùgùdù àbí Gúdúgúdú, bí wọ́n ṣe nawọ́ rẹ̀ sókè wípé òun ni ẹgbẹ́ fà kalẹ̀. Ta wá ní authentic candidate? Ta ni ojúlówó flag bearer gan lẹ́gbẹ́ òṣèlú APC àbí lẹ́gbẹ́ òṣèlú Accord Party? Èyí mo wá rí fídíò kan tí ó jáde tó ń ṣàfihàn akọ̀wé ẹgbẹ́ Accord nípínlẹ̀ Ọ̀yọ́ tí ó ti ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú oníròyìn kan. Mo wá fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí akọ̀wé ẹgbẹ́ Accord nípínlẹ̀ Ọ̀yọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ. Mo wá fẹ́ ká relate ẹ̀ mọ́ ọ̀rọ̀ tí mo ní Alhaji Oríyọmí Hamzat, ọ̀rọ̀ tí mo lọ sọ nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tó gba certificate of return. Mo fẹ́ kí a jọ relate ẹ̀ papọ̀. Tẹ́ ẹ bá wá gbọ́ tán, màá wá mú èrò àti àwọn èèyàn wá fún yín, pàápàá jùlọ lórí bí àwọn ẹgbẹ́ kan bí wọ́n tún ṣe jẹ́jẹ́ àtìlẹ́yìn fún Alhaji Oríyọmí Hamzat láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Ẹ jí n kọ́kọ́ mú fídíò yẹn wá fún yín, kájọ wo, kájọ gbọ́ náà ká tó tẹ̀síwájú.
INEC. We have their HODs that came for our primary. Where we have the state chairman, we have the state secretary.
And you have a national secretary.
We have the national secretary. I don't know. And the person you are even talking about, the Danladi, is a spare tire to the national secretary. And when the spare tire, it doesn't have any problem, do you have to remove it?
You call Danladi a spare tire?
It's a spare tire. Anything vice, anything deputy, they are spare tires. It is when the main something cannot function. That is, you sure that's all I'm saying. So the national secretary was with us.
We saw a certificate being issued to Oriyomi Hamzat.
It is All those things are
That was a certificate of clearance.
All those things are fake.
As seen here.
All those things are fake. The INEC that came, they saw everything how it went. When we have three aspirants and they said someone emerged in consensus way. How does where, I don't know. I don't know. It's whatever they must have done at A3 or somewhere. It's not and void. I can tell you that.
That was the venue of their own primary.
Of their own primaries, null and void. I want our people to be calm, to take things easy, that the state executive of the party are still in control, and the candidature of Honorable Kunle Busari is authentic. Nothing can change that. Nothing can change that, because some of our members have been asking me that the process that came up, hope they will not turn it around to be something else.
Is there a certificate of return?
It's not until we issue for certificate of return before it can be authentic. Do you understand?
Yeah.
No, it doesn't make it. What makes it authentic is who are the people that are present in our primary.
All right.
We have the national secretary, we have the the state secretary, the INEC.
State chairman, state secretary,
Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ tí mo mú wá fún yín yẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tí í ṣe akọ̀wé ẹgbẹ́ Accord Party nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọláyínká Dairo, gẹ́gẹ́ bí ó ṣe sọ. Ó ń jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn olóyè nínú ẹgbẹ́ òṣèlú Accord Party nípínlẹ̀ òun ni wọ́n ní agbára láti ṣe tí wọ́n bá fẹ́ láti ṣe ètò ìdìbò abẹ́nú ní inú ẹgbẹ́ Accord Party láti mú ẹni tí ó ṣe gómìnà nínú ẹgbẹ́ Accord Party, àti wípé certificate tí wọ́n fún Alhaji Oríyọmí pé ìyẹn ò sọ Alhaji Oríyọmí di flag bearer ẹgbẹ́ o. Ó ní ibi tá a ti mọ̀ ní wípé Ètò ìdìbò abẹ́nú tí igun àwọn ṣe, ó lárí wípé àwọn aṣojú àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, àwọn aṣojú wọn pé wọ́n wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ló ṣàlàyé àwọn nǹkan kankan àti àwọn nǹkan kankan tẹ́yìn náà ti gbọ́. Àwọn èèyàn wá fi èrò àti ìwòye tiwọn hàn lórí rẹ̀. Kí làwọn èèyàn wí? Kí làwọn èèyàn sọ? Mr. Adéwálé Adémọ́lá, àwọn ní, "Don't mind this man. He is dumb to use his brain that national secretary is became an aspirant so that assistants will take over, but you are not even merit to be a ward secretary, talk less of state secretary." Tiamiyu Taiwo, àwọn ní, "Dairo, you are a complete mumu. Your children should be ashamed of you." Paul Olùsànyà Olùgbénga, wọ́n ní, "Wahala be like bicycle everywhere in this country." Fatima Jaiye, wọ́n ní, "Congratulations gudugudu." Seu Adeyemi, wọ́n ní, "Why is Accord like this, always being used as cash and carry party? Last election, what the party executives did to Chief Adelabu is on the record. The party executive at last minute supported PDP governorship candidate instead of Chief Adelabu. Some politicians have bought your conscience to frustrate Alhaji Oriyomi Hamzat. Let us see how it goes." Olúwatósìn Tósìn, wọ́n ní, "Continue playing, we are watching." Mr. Ọládàpọ̀ Usman, wọ́n ní Kúnlé came to the screening late and did not submit his full documents too, leaving Mr. Oriyomi the consensus candidate. Bídèmí Ọmọlọ́lá, wọ́n ní, "Some people don't know the difference between deputy and assistant. No be me go teach you that, sir. Back to the matter, I will be neutral as much as I can. The fact is that Oriyomi was cheated. Both Mr. Owoseni Fatai and Mr. Kunle Busari did not meet up with the party's guidelines. Mr. Fatai did not submit the full documents. He even resigned on the day of the primary. Mr. Kunle came to the screening late and did not submit his full documents too, leaving Mr. Oriyomi the consensus candidate." Ọláyẹmí Oyèdèjì, wọ́n ní, "Now which one is authentic and which one is authentic? Because both of them cannot be thick at the same time." Ògúndàìró Olúwatósìn, wọ́n ní, "Oríyọmí don't have result to give INEC now." Túndé Rahim, "You go explain tired. Aya ajá ìyá àjàjà, which kind of primary held across 33 local government? I can't stop laughing." Oríṣiríṣi èrò àti ìwòye òun náà ni ẹ̀yin náà ti ń gbọ́ tí à ń mú wá fún yín yẹn, gẹ́gẹ́ bí àwọn èèyàn fi ń ṣọwọ́ sí wa lórí ọ̀rọ̀ tí ẹni tí í ṣe akọ̀wé ẹgbẹ́ òṣèlú Accord Party nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Dairo, lórí ọ̀rọ̀ tó sọ àti bí Alhaji Oríyọmí bí ó ṣe gba certificate of return, certificate of kí náà pè náà, clearance. Ṣùgbọ́n lẹ́yìn tí Alhaji Oríyọmí ti dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ ẹgbẹ́ Accord tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀, oríṣi ọ̀rọ̀ ló ti wá ń jáde lẹ́yìn ìbánisọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn tí Alhaji Oríyọmí ṣe ní àwọn ẹgbẹ́ kan làwọn náà bá tún jáde wípé àwọn ti ṣetán o láti ṣe àtìlẹ́yìn fún Alhaji Oríyọmí Hamzat láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Wọ́n ní òṣèlú tiwantiwa endorses Oríyọmí Hamzat for Oyo governorship. A socio-political support group in Oyo State, Òṣèlú Tiwantiwa, has declared its support for Alhaji Oriyomi Hamzat as the authentic governorship candidate of the Accord Party ahead of the forthcoming governorship election in the state.
Àwọn èèyàn wá comment, wọ́n fi èrò wọn sọwọ́ nísàlẹ̀ write up yẹn. Peace Masa Azeez, wọ́n ní, "This is laughing matter." Ayọ̀dèjì Àdìsá, wọ́n ní, "The endorsement of Alhaji Oriyomi Hamzat by the socio-political group Òṣèlú Tiwantiwa is yet another strong confirmation that the wind of change blowing across Oyo State is real, powerful and unstoppable. Across the length and breadth of the state, the people are speaking with one voice, and that voice is clearly behind Oriyomi Hamzat, a man whose years of humanitarian service, grassroots connection, and genuine compassion for ordinary citizens have earned him the trust and admiration of the masses. This endorsement is not just about politics, it is about hope, credibility, and the desire of the people to see a leader who understands their struggles and genuinely cares about their future. Oyo people are tired of politics without impact. They want leadership that listens, leadership that serves, and leadership that puts the welfare of the people first. Alhaji Oriyomi Hamzat has consistently demonstrated these qualities long before politics came calling. Through his humanitarian efforts, support for the less privileged, and fearless advocacy for justice and good governance, he has built a relationship with the people that no propaganda or political manipulation can destroy. The growing support from different groups, associations, youths, market men and women, artisans, and community leaders clearly shows that the movement behind Oriyomi Hamzat is organic and people-driven. We commend Oselu Tiwantiwa for standing on the side of truth and for recognizing the candidate that truly represents the aspiration of the people of Oyo State. Their endorsement reflects the mood on the streets and the collective desires for a new era of inclusive and compassionate leadership. As 2027 approaches, one thing is becoming increasingly clear. The people of Oyo State are ready, the movement is growing, and the Accord Party under the leadership and candidacy of Alhaji Oriyomi Hamzat is positioned to make history. The journey has begun, and with the support of the masses, victory is certain. Oyo belongs to the people, and the people have spoken. Oriyomi Hamzat is the mandate. Gẹ́gẹ́ bí èrò tìtẹnìkan ò ní ẹgbọ́n tá a mú wá fún yín yẹn lórí bí àwọn ẹgbẹ́ òṣèlú tiwantiwa bí wọ́n ṣe jẹ́jẹ́ àtìlẹ́yìn fún Alhaji Oríyọmí Hamzat láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 nínú ẹgbẹ́ òṣèlú Accord Party, òun lẹ́gbọ́ tá a mú wá fún yín yẹn. Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ tí alága àbí akọ̀wé ẹgbẹ́ òṣèlú Accord Party lórí ọ̀rọ̀ tó sọ nínú fídíò tí wọ́n wá fún yín bẹ̀rẹ̀ yẹn? Ẹ jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀, àti pé kí ni ó ṣeé ṣe kó jẹ́ ìgbẹ̀yìn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bí àwọn igun ọ̀tọ̀ọ̀tọ̀ bí wọ́n ṣe nawọ́ ẹni tí ó máa jẹ́ flag bearer nínú ẹgbẹ́ òṣèlú Accord Party fún ipò gómìnà ní ọdún 2027 nípínlẹ̀ Ọ̀yọ́, bó ṣe pín sí méjì yìí. Igun kan nawọ́ Gùdùgùdù, igun kejì nawọ́ Oríyọmí. Bó lọ̀rọ̀ ṣe fẹ́ jẹ́? Ẹ jẹ́ ká mọ̀ èrò tiyín àti ìwòye tiyín láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Àá kà ó, a sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáláyé, kó rìn jìnnà dáadáa. Thank you, God bless you. Ẹ má gbàgbé pé àǹfààní wà láti wá ṣe ìpolówó àti ìkéde iléeṣẹ́ àti okòwò yín Lórí ìkànnì wa Otasansan TV. Kẹjẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ. Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe? Òwò wo lẹ́yìn láàyò? Kí ni product tẹ̀ ń ṣe jáde níléeṣẹ́ yín tẹ́ fẹ́ káyé gbọ́, tẹ́ fẹ́ káyé mọ̀, tẹ́ fẹ́ kí ó jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé? Ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ níléeṣẹ́ wa Otasansan Media International, kí a jọ sọ̀rọ̀ papọ̀, ká bá ń fi ẹnu ajé, ẹnu owó, ẹnu láàárọ̀, ká bá ń fi polówó pọlọ́lá pọlọ́rọ̀ sí iléeṣẹ́ àti okòwò yín, kí iléeṣẹ́ àti okòwò yín kó lè dìtẹ́wọ́gbà káàkiri àgbáláyé. Oríṣiríṣi concept ló wà ní iléeṣẹ́ wa. Eléyìí tó bá bá iléeṣẹ́ àti okòwò yín mu, òun náà ni a lò fún yín lẹ́yìn tá a bá ti jọ sọ̀rọ̀ papọ̀, tá a bá ti mọ tẹ́ ń ṣe. Ẹ pè wá o, a mọ̀ retí yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa níléeṣẹ́ Otasansan Media International tẹ́ fi pè wá bá wa sọ̀rọ̀, òun náà ni 07063291779, 07063291779. Òun náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ títí wa. Ẹ ṣé o, àdúpẹ́ àmọ́rírì yín. Bó sì jẹ́ pé ẹ fẹ́ yọjú sí wa nílé iṣẹ́ wa ní iléeṣẹ́ Otasansan Media International, a wà ní ilé Alhaji Eso Raji ní Ìsàlẹ̀ Abiri nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wa wà. Ẹ yọjú sí wa ká jọ sọ̀rọ̀ papọ̀ bí yóò ṣe rọrùn. Àwọn tó ti ń darapọ̀ mọ́ wa nílé iṣẹ́ yìí, wọ́n ń dúpẹ́ lẹ́yìn tí wọ́n darapọ̀ mọ́ wa, torí pé wọ́n ń rí yàtọ̀ eléyìí tí ó gá yàtà nílé iṣẹ́ tí a bá wọn polówó. Àjẹpẹ́ kẹ́yìn náà darapọ̀ mọ́ wa, kẹ́yìn náà rí ìyàtọ̀ eléyìí tí ó gbọ̀ngbọ́n nílé iṣẹ́ yín. A mọ̀ retí yín o. Thank you. God bless you.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tì fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.